A kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ní ìrìn àjò lẹ́yìn odi wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káṣálẹ́ níbikíbi gbogbo tí ẹ bá ti ní àǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa. Ìpínlẹ̀ Ondo State náà ni a wà ní ìlú Ìta-Ògbólú, Àkúrẹ́ North. Ibẹ̀ la wà fún mega rally àti àwọn Ìta-Ògbólú tí wọ́n làwọn ṣetán, àwọn ready fún Yorùbá Nation declaration. Ibẹ̀ ni a wà ní ọwọ́ báyìí. Ẹ máa bá wa share, ẹ máa bá wa love, kẹ́ dẹ̀ máa bá wa like. Ẹ ṣé gan ni. Ẹ dẹ̀ máa bá wa ká lọ ní bí a ṣe ṣe rally náà. Ẹ ṣé gan ni. Oòduà gbè wá o. Koiki Media, bringing the world closer to your doorstep.
Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Ọmọ Yorùbá.
Àwọn ọmọ Yorùbá tí wọ́n ti dúró tán fún Yorùbá Nation declaration, tí wọ́n jẹ́ ọmọ ìlú bíbí ìpínlẹ̀ Ìta-Ògbólú, àwọn náà lélẹ́yìí, àwọn ọmọ ọkọ Yorùbá. Báyìí a ti fẹ́ bẹ̀rẹ̀ rally báyìí láti máa wọnú ìgboro, láti máa wọ inú ìgboro Ìta-Ògbólú lọ báyìí. Ìta-Ògbólú ni a wà ní ìpínlẹ̀ Ondo, Ondo State. Ibẹ̀ la wà ní ọwọ́ báyìí. Koiki Media, bringing the world closer to your doorstep.
Ẹ fún wọn ní márùn, ẹ fún wọn ní márùn. Àwa tàkúrẹ́ lélẹ́yìí o. Àwa tí Àkúrẹ́ tí bàbá Àròlé 1010 ní àwa tí a wà ní bíbá láti Àkúrẹ́ làwa dẹ̀ ti wá, tá a wà ní ìlú Ìta Ògbólú, ìlú bàbá wa Àròlé 1010. Orúkọ tèmi ò yí padà o. Orúkọ tèmi ni wọ́n pè ní Àpápá, tí gbogbo àwọn èèyàn mọ̀ pé tí wọ́n mọ̀ pè ní Àpápá. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Àwa ní àwa ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá ògbà adúláwọ̀ ti Àkúrẹ́ zone, tí a dẹ̀ di ìlú Àkúrẹ́ mú, tá a dẹ̀ gbọ́ pé bàbá wa Àròlé 1010 wọ́n fẹ́ ṣe irú nǹkan nílùú wọn, àwa náà wá wò pé a gbúdọ̀ ṣe kí ni, a gbúdọ̀ débẹ̀. So bí ó ṣe rí nìyẹn. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ jókòó kẹ́ bá wa fi àpèrè lédìí, kẹ́ máa bá wa ká lọ, ó sì ń bọ̀, ẹ tí ì rí nǹkan kan.
Koiki Media, bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí a ṣe sọ lọ pé àwọn ọmọ ọkọ Yorùbá tí wọ́n ti dúró tán fún orílẹ̀-èdè Yorùbá ni fún orílẹ̀-èdè Yorùbá, àwọn náà ni ẹ̀ ń wò ní ojúwòran yìí. Mega rally òun ni a wá ṣe ní ìlú Ìta-Ògbólú ní ìpínlẹ̀ Ondo, Ondo State. Àwọn náà ni wọ́n ti jókòó, wọ́n ti gbáradì, wọ́n ti ṣetán, wọ́n ti ṣetán fún Yorùbá Nation declaration. Bó ṣe jẹ́ nìyẹn. Koiki Media, bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ohun tí à ń sọ lọ, tí a dẹ̀ ń bá lọ, tí a ti sọ wípé ìlú Ìta Ògbólú ni a wà. Àwọn ọmọ Ìta Ògbólú wọ́n ṣetán náà fún Yorùbá Nation declaration. Bẹ́ẹ̀ ni. Koiki Media, bringing the world closer to your doorstep. Àwọn bàbá wa yìí, a fẹ́ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nítorí ọmọ Ìta Ògbólú ni wọ́n.
Ẹjọ́, nílùú wo la wà yìí?
Ìlú Ìta Ògbólú ni.
Ní orílẹ̀ ẹ̀ ní ìpínlẹ̀ wo?
Ìpínlẹ̀ Oǹdó.
Ẹ jọ̀ọ́, kí ni ọ̀rọ̀ Yorùbá Nation la mú wá bá yín ní ìlú Ìta Ògbólú lẹ́nìí? Ẹ jọ̀ọ́, kí ni ohun tí ẹ ti gbọ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation before ká tó wá lẹ́nìí?
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá Là ń rí wò tó dẹ̀ jẹ́ wípé inú wa dùn sí nítorí àwọn ọmọ wa tí wọ́n wà ní diaspora àtàwọn tó wà nílé, gbogbo akitiyan wọn pátápátá là ń gbàdúrà sí pé Ọlọ́run á mú wá sí ìmúṣẹ.
Ohun tẹ́ ẹ̀ ń sọ fún wa ni pé ẹ̀yin báyìí ní access sí internet láti lè máa join Yorùbá Nation lórí media láti mọ̀ nǹkan tó ń lọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Because ó nídìí tí mo fi béèrè nǹkan tí mo béèrè lẹ́ẹ̀kan. Àwọn èèyàn nìkan wọ́n ti ń sọ fún wa pé àwọn ò tiẹ̀ mọ anything nípa ẹ̀, àwọn gan ò tí ì gbọ́ pa Yorùbá Nation, pé àkọ́kọ́ lélẹ́yìí tán tó máa gbọ́ ẹ̀. Àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn ọmọ ìta Ògbólú tó, bóyá àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ni o, tàbí àwọn tó wà nínú ilé ni o, tàbí àwọn ìyàwó yín, ọmọ yín ládùúgbò? Àmọ̀ràn wo lẹ máa ń fún wọn tí ẹ bá ti ń dé ọ̀dọ̀ wọn, àbí àwọn ibi tẹ́ ti máa ń tayò, tí gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà bẹ́ẹ̀ ṣe máa ń fi ayò ṣeré? Àwọn àmọ̀ràn wo lẹ máa ń fún wọn tẹ́ bá ti ń dé àwọn ibẹ̀ yẹn?
Àmọ̀ràn tá a máa ń fún wọn ni pé gbogbo nǹkan tá à ń gbọ́, torí àwọn nǹkan tí wọ́n sọ tá a dẹ̀ rí mọ̀ wípé ó ṣe dandan láyé ènìyàn. Number one, òun ni ẹ̀kọ́ ọ̀fẹ́. Ìkejì, òun ni ìwòsàn ọ̀fẹ́. Ìkẹta, òun ni pé kí wàhálà má ṣẹlẹ̀ sí àwọn àgbẹ̀ wa, torí oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lóko.
Ètò ààbò.
Ètò ààbò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lé ní báyìí, kò sẹ́ni tó lè lọ ẹ̀gàn sóyè mẹ́.
Ìyẹn ní ìpínlẹ̀, ní ìlú Ìta Ògbólú tí a wà yìí, nítorí ìbẹ̀rù bojo.
Fúlàní.
Àwọn màlúù wà ń bẹ̀, gbogbo nǹkan wà ń bẹ̀.
Tó ń kó bọ́ dání ni o. Níbi ọdún tó kọjá lọ́rùn díẹ̀ lókùn kan kidnap èmi àtìyàwó mi.
Ọ̀pọ̀lọpọ̀ wà
Ẹ jọ sà, dáadáa, ẹjọ, kí lórúkọ yín?
Orúkọ tèmi ni Olúsànyà Fátúnmiṣe.
Fátúnmiṣe.
Yes.
Ẹ dẹ̀ fi sọ fún wa báyìí pé ní ọdún tó kọjá.
January 9 ọdún tó kọjá, Ọlọ́run ló ní kán má jí wa gbé. Nígbà pé mo ti gbé pẹ̀lú wọn ní Àbújá fódìdí 23 years. Mo gbọ́ Hausa o, but mi lè sọ, ìyàwó mi gbọ́, ó ń sọ. Wọ́n ti ká wa mọ́. Ìyàwó mi wá sọ fún wọn pé àgóyì wọ́n ṣe sún sẹ́yìn yẹn, because àgóyì la máa ń pè wọ́n, but àwọn aráàlú Fúlàní la máa ń pè wọ́n. Àgóyì gan ni orísun wọn. Ó ní yankuri, ó ní yankuri mánà, gbogbo wọn kò pẹ̀lú ìbọn ọwọ́ wọn.
Náà àwọn Fúlàní tó ń dẹran ohun tẹ́lẹ̀ láyé àtijọ́, pàdé náà fi ń dẹran láyé àtijọ́, but ìbọn náà wá lò báyìí.
January 9, 2021.
Tó bá dóko báyìí, iṣẹ́ tó fi
Bàbá, ṣé ẹ lè máa ṣàlàyé fún wa lọ bí ọ̀rọ̀ yẹn ṣe mò ń gbádùn yín?
Bí ìyàwó mi ṣe ní àgọ́ yankuri mánà, wọ́n ṣe dìde nìyẹn. Bọ́ǹkàn tó náà wà bílẹ̀, bọ́ǹkàn ṣe wọ agbo màlúù yẹn lọ, wọ́n ṣe ní kí màlúù kúrò lọ, ká máa lọ nìyẹn. Nǹkan tá a ti bọ́ nìyẹn o. Tó bá jẹ́ ẹni tó gbọ́.
A jẹ́ pé ohun tẹ́ ẹ̀ ń sọ fún wa ni pé èdè tí ẹ gbọ́ lọ́jọ́ yẹn ló kó ẹ̀ àtìyàwó yín yọ.
Ẹ̀ sálẹ̀, nǹkan tó tún wálẹ̀ nìyẹn o.
Tó bá wá jẹ́ wípé ẹ̀ wá gbọ́ èdè wọn kọ́ àdé, àwọn nǹkan tí wọ́n tún wá gbọ́ èdè wọn, ìjẹ́ itú wo ni wọ́n lè pa fún wọn?
Àwọn tí wọ́n mí náà máa gbà, àbí kán pa wọ́n sínú gbòòbẹ̀ yẹn.
Ní oṣù bíi mélòó kan sẹ́yìn, a wá sí ìlú tó tẹ̀lé ìlú yìí tí a wá ṣe àwọn ìnáwó kan. A wá ń gbọ́ àwọn kankan, wọ́n ní tó bá ti fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wá ń jí àwọn èèyàn gbélé ojú agbo, pé wọ́n máa ẹ jọ, ṣé òun tọ́ ni àbí?
Bó ṣe rí gẹ́lẹ́ lọ́n ṣe sọ yẹn, kò sí àbíkú, kò sáyọ kúrò.
Kò sí àyọkúrò nínú ẹ̀, kò sí àfikún.
Bàbá wa, kí lẹ wá mọ̀ pé ó jẹ́ solution sí ọ̀rọ̀ tó wà lẹ̀?
Ìran Yorùbá kì í ṣọmọ ojo, ọmọ akínní wà, ogun ọ̀hún ògbórí ilẹ̀ Yorùbá rí, ká dìde ká kojú wọn.
Ẹ ṣé. Ohun tí àwa fẹ́ sọ fún yín ni pé declaration Yorùbá Nation ó ń bọ̀ kankan láìpẹ́ láì jìnnà. Kò tóṣù mọ́ o, àmì kò tóṣù mọ́ o, ọdún yìí ni o, December yìí ni o, December tàwa yìí. Àmọ̀ràn tí a fẹ́ fún yín ni pé ẹ lọ gbáradì, ẹ jẹ gúgúrú àti ẹ̀pà yọ̀, ẹ gbáradì, ẹ gbáradì.
Inú mi dùn gan pé ẹ wà bá wà ń sìn.
Declaration. Declaration.
Ìsọjí lẹ wá ṣe o, ìsọjí lẹ wá ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwa lọ́kàn náà ń bá kiri.
Bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, gẹ́gẹ́ bí ó ti ṣe yé yín, ọ̀rọ̀ Yorùbá Nation bó ti ṣe yé yín, ẹ jọ̀ọ́, kí ni àmọ̀ràn tí ẹ ní fún àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn olóṣèlú tí wọ́n ń tẹ̀lé wọn ní, kí ni àmọ̀ràn tí ẹ ní fún wọn?
Àwọn olóyè, àwọn tí wọ́n tẹ̀lé olóṣèlú tó yẹ pé wọ́n wà ní ẹ̀yìn odi, tó dẹ̀ tún wà ní ìlú Nàìjíríà gan tí a wà yìí, tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, ọmọ tó jẹ́ pé àwọn ọkọ ọmọ Yorùbá ni wọ́n, kí ni àmọ̀ràn tí ẹ ní fún wọn, sà?
Àmọ̀ràn tí mo ní fún wọn ni wípé àkọ́kọ́, kò sẹ́ni tí á rí ìgboro bó ṣe rí báyìí pé inú èyí ò dùn. Èkó wọn kò sóúnjẹ, èèyàn ò lè lọ oko mọ́. Mo kọ̀rọ̀ àwọn gbogbo àwọn olóṣèlú tí wọ́n kàn ń pariwo kiri yìí, inú èèyàn ò dùn. Ẹni bá rí 1983, á rí nǹkan tó ṣẹlẹ̀. Ẹni bá wo 1993, á rí nǹkan tó tún ṣẹlẹ̀. Ṣùgbọ́n ilé tó tún bọ̀ yìí, kò sí nǹkan tá a lè fi wàásù síra wa mọ́, torí pé ebi kì í wọnú kọ̀rọ̀ mìíràn wọ̀.
Ẹ ṣé, bàbá wa.
Ìyà ń jẹ̀yàn, ìyà ń jẹ̀yàn, torí èèyàn tún fẹ́ kú de kú. Ṣùgbọ́n tọ́lọ́run bá lè gbà wá, àwọn èèyàn wa, káwa náà gbára wa. Mo kàn bẹ̀ gbogbo wa pápátá, gbogbo àwọn olóṣèlú, ká jọ fi ìmọ̀ ṣọ̀kan, ká gbára wa kúrò ní ti Nàìjíríà.
Ẹ bàbá wa, gẹ́gẹ́ bí àwa gan tiẹ̀ ṣe gbọ́, mo rò bóyá ìlú Ìgàn ti wà tó ti dá dúró rí ńgbà kan rí kó tó di pé àwọn Bìrìtìkó, àwọn òyìnbó Bìrìtìkó wá tó wá kó ọkọ̀ papọ̀.
Yorùbá ti wà tipẹ́tipẹ́, Yorùbá ti wà tipẹ́tipẹ́, torí láyé ìgbà Western Region, nígbà kókó tó di ayé ìgbà Western Region.
Ẹ ṣé gan. Bàbá, ẹ má bínú, ẹ jẹ́ ká sáré ṣe exam kan fún àwọn ará ilé. Mò ń wo kankan lẹ́yìn kùlẹ́ǹsì. Ẹ jẹ́ ká wo, ẹ má bọ̀ bàbá wa, because a gbọ́ pé owó nǹkan tí mò ń wò yìí, wọ́n fi kọ́ Cocoa House, wọ́n fi kọ́ first television TV ní Áfíríkà, tó fi tí bàbá Awólọ́wọ̀ fi ṣe many many things.
A lè ṣe sóko mọ́. A lè ṣe sóko mọ́.
Gbogbo ará ilé.
Kí ni lóko wọ́n máa pa.
Gbogbo ara ilé, ẹ máa wò ọ̀rọ̀ lẹ́yìn ilé tẹ́ wò ìdí kókó lélẹ́yìí.
Ọ̀rọ̀ ní tẹ́ ẹ gbọ́ yìí o. Ṣé ẹ wo kókó wa yìí o?
Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ báyìí, oko la ti ń ta.
Wọ́n dẹ̀ tún àwọn bàbá
Àwọn Fúlàní ò jẹ́ ká lè sá lóko mọ́.
Ok.
Àwọn Fúlàní ò jẹ́ ká lè sá lóko mọ́.
Tẹ́lẹ̀ oko lẹ́lẹ́ ti ń sa.
Oko la ti ń sa tá ń ṣàbà lóko. Ṣùgbọ́n sì Fúlàní ti gba oko. A lè dúró sóko mọ́ láti sá kòkó.
Ẹ kọ́ sáré lọ, ẹ sáré lọ ká mẹ́ ẹ.
Sábà ti ka lọ́jọ́ yẹn, ọjọ́ yẹn náà la máa rú wálé.
Torí ìbẹ̀rù bojo.
Torí ìbẹ̀rù bójó. Tó bá kù sóko, àwọn ló máa kó.
Ìyẹn tó bá tún kù sóko tí ẹ̀rù bà yín láti kẹ́kọ̀ọ́.
Tó bá kù sóko, Àwọn náà tún máa kó. Wọn ò jẹ́ ká ní ìsinmi. Ká bẹ ká bẹ
Ayé Fúlàní ni ò ní nísinmi. Ìran wọn ni ò ní nísinmi.
àwọn èèyàn wa ní Oòduà Nation yìí kán bá try agbára wa, kán jẹ́ ká kúkú ṣe lẹ́ẹ̀kan. Ká má padà sẹ́yìn.
Sọ̀rọ̀ lẹ́sọ̀, bàbá wa.
Ká má jẹ́ ká padà sẹ́yìn.
Once and for all.
Bẹ́ẹ̀ ni, ká jẹ́ ká
Gbogbo ara ilé, ẹ wo kòkó.
Kókó leléyìí o.
Kòkó tẹ̀ ń wò yìí, òun lọ́mà fi kọ́ Cocoa House.
Ẹ̀sálẹ̀.
First television TV.
Oh.
Many many things ni bàbá Awólọ́wọ̀ lo kinní fún láti fi ṣe. Ẹ wo, ẹ wo kòkó, ẹ wo. Ẹ jẹ́ yàtọ̀ sí pé yàtọ̀ sí pé
Ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ bí ohun tí a fi hàn yín, kòkó leléyìí. Tí ẹ bá rí báyìí, ẹ rí i pé ilé leléyìí, ilé ni wọ́n wá gbé wá. Gẹ́gẹ́ bí ohun tí àwọn bàbá wa sọ, wọ́n sọ wípé inú oko làwọn ti máa sá tẹ́lẹ̀. Wọ́n ní bọ̀ torí ìbẹ̀rù bojo, wọ́n wá gbé wá sínú ilé. Ìjẹ́ gbẹ́sẹ̀ rí báyìí, ẹ rí i pé inú ilé ni wọ́n wà, ẹ̀ǹkùlé ni wọ́n sá sí. Ẹ rí kòkó yẹn báyìí, ẹ̀ǹkùlé ni wọ́n sá sí lórí ìbẹ̀rù bojo àwọn Fúlàní tí wọ́n ń dà wọ́n láàmú, tó ń dà wọ́n láàmú ní ilẹ̀ oko, ní ìlú oko Ìta Ògbólú.
Ta Ògbólú la wà yìí, ìlú Ta Ògbólú la wà yìí.
Daddy mi, ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ẹ ti fara mọ́ Nàìjíríà àbí kí a kúkú gba òmìnira wa?
Ká kúkú gba òmìnira, ká máa lọ sí tiwa. A fẹ́ Nàìjíríà mọ́.
Yorùbá
A jẹ́ Yorùbá Nation la fẹ́.
Yorùbá Nation.
Bẹ́ẹ̀ ni.
Òun lẹ fẹ́.
Bẹ́ẹ̀ ni, ká má padà sẹ́yìn mọ́.
Daddy mi, ẹ jọ̀ọ́, Gẹ́gẹ́ bí ohun tí ẹ̀ ń sọ, ẹ ní Yorùbá Nation lẹ fẹ́.
Don't go back.
Ẹ jọ̀ọ́ daddy mi, ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Kí nìdí gan tí ẹ fi ní pé Yorùbá Nation gan lẹ ń fẹ́ gan?
Ìdí ni pé òmìnira, a lè lọ oko wa, torí pé ìgbà tá a ti wà lábẹ́ Nàìjíríà, Nàìjíríà ò pèsè security fún wa.
Ẹ jọ̀ọ́ daddy mi, kó tó di pẹ́ sọ̀rọ̀ sà, ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ lè sọ ohun méjì mẹ́ta àǹfààní tí ẹ rí jẹ ní Nàìjíríà?
Ṣé ẹ rí àǹfààní tá a jẹ ní Nàìjíríà, òun ni pé ká jìyà epo.
Ẹ
Ká jìyà epo, epo petrol tó ń tà rà yìí, à ń jìyà ẹ̀, àríra diesel, àrí fi ṣiṣẹ́, àríra.
Iṣẹ́ wa náà dẹ̀ máa gbé pọ̀ sí lé lórí.
Tó o bá ní ten thousand naira, ₦10,000 ò tó jẹun lójúmọ́ mọ́.
Ìyẹn àǹfààní tẹ́ rí jẹ ní Nàìjíríà.
Òun là ń jẹ ìyà.
Òun lẹ àǹfààní ìjà òun lẹ ń jẹ ní Nàìjíríà.
Tá a bá nílé iṣẹ́, ìjọba á gbówó lé lórí lé wa lórí. Tá a bá níṣẹ́ ₦10,000, ìjọba á ní láti máa gba 50,000. Àǹfààní tá à ń jẹ ní Nàìjíríà nìyẹn.
Tẹ́ ń jẹ nìyẹn.
A fẹ́ Nàìjíríà mọ́.
Ẹ fẹ́.
A fẹ́ Nàìjíríà mọ́.
Daddy mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Ẹ jẹ́ ẹ̀yin nígbàgbọ́ pé tá a bá gba orílẹ̀-èdè Yorùbá Nation, wípé ìrọ̀rùn yóò dé bá yín? Ìjẹ́ ní ìgbàgbọ́ rẹ̀?
Ojú mi dá ìgbà tí Awólọ́wọ̀ ń ṣèjọba, tó ń ṣèjọba, ojú mi dá. Free education rẹ̀, mo lọ nínú ẹ̀, mo lọ sí school bẹ́ẹ̀. Ìwòsàn ọ̀fẹ́ ó wà.
Ìwé ọ̀fẹ́.
Nígbà ìwé ọ̀fẹ́, àwọn nǹkan pé ìrọ̀rùn dé bá wa. Ṣùgbọ́n eléyìí tá a sọ pé alépo ànígbà aláwọ̀, ṣùgbọ́n ìyà ń bàbá ń jẹ wá.
gbogbo ẹ̀.
Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ọlọ́múdọ́mú ìyá ìgbé tó ṣọmọ Yorùbá lẹ́ni tó wà lórí ipò, tí mo mọ̀ wípé tó gbọ́ Yorùbá ẹnu mi, tèmi náà gbọ́ Yorùbá ẹnu ẹ̀, tí ò bá ṣe àjọ dìbòra wa, àjọ dìbòra wa ní nǹkan tá a wà fẹ́ á ṣe fún wa.
Wọ́n lè fa àwọn ọmọ wa jẹ.
Ṣé mẹ irú bí mo ṣe dàgbà yìí, tó bá ṣe lu òyìnbó ní báyìí, wọ́n á ti máa fún lówó oṣù tá a máa fi jẹun.
Daddy mi, ẹ jọ̀ọ́, kí lọ́jọ́ orí yín báyìí? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ti 61 years.
61 years.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ti ń lọ sóko.
Mo ti lọ oko.
Ọmọ 61 years nílùú òyìnbó ò lè lọ sóko mọ́ o.
Mo ń lọ oko, mo ń ṣiṣẹ́, mo ń ṣiṣẹ́, mo ń lọ oko igi, gbogbo ẹ̀, kò sí eléyìí tí mi ò ń ṣe. Ṣé mẹ ṣùgbọ́n Ọlọ́run kò gbà wá.
Wọ́n máa ṣe oògùn, wọ́n máa sọ pé káwa gangan nǹkan tó ń gbé bí wa, wọ́n á ní ká má lò ó. Ṣé àǹfààní nìyẹn ní Nàìjíríà? A fẹ́ Nàìjíríà mọ́. A fẹ́ máa lo nǹkan ìbí wa, nǹkan ìbínibí wa.
Ẹ ṣé gan ni sà. Àwọn ọmọ Yorùbá nílé lóko ní ẹ̀yìn odi, wọ́n wò yín, wọ́n dẹ̀ gbọ́ ohun tí ẹ̀ ń sọ pátápátá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé o. Koiki Media, bringing the world closer to your doorstep.
Àjọ ọmọ Koiki ti wá ní. Abẹ́ ilé wa.
Koiki Media, bringing the world closer to your doorstep. Rally yẹn láti a ti wà ní ìlú Ìtàgbòlú tí a dẹ̀ ti ń ṣe rally yẹn.
Ojú agbó akóni gbọdọ̀ ẹ jẹ́ pé bàbá ló ní pé a ti wà ń bí, a ti wà ní kàlẹ́.
Wàhálà owó yìí lọ́wọ́ ẹ̀yẹ.
Gbogbo ilé, àwa ọmọ ọmọlẹ̀ ńlá ògùn adúláwọ̀. Àwa ọmọ ọmọlẹ̀ ńlá ògùn adúláwọ̀.
Àwa rèé o, àwa ń lé o, àdúró dédé o, àdúró dédé o.
Àwa ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá.
Ògùn adúláwọ̀.
Àwọn Yorùbá ìmọ́lẹ̀ ńlá.
Ògùn adúláwọ̀. Àdúró kàkàkà.
Àti wà Ìta Ògbólú
Orí wa wà dé. Ìta Ògbólú la wà sí.
Ìta Ògbólú la wà báyìí o. Ibẹ̀ la wà báyìí.
Kò sí wàhálà, kò séwu.
A tún ti dé.
Àwọn gan wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀, wọ́n ní kò sí problem.
Wa àwa ń sọ wípé orílẹ̀ bàbá wa la fẹ́, àwa ò fẹ́ wọ́n Nàìjíríà mọ́. Ilé ti yá, àwa lọlé. Ìyànjẹ àwa ò fẹ́ mọ́. Àwa ò fẹ́ kí àwọn ọmọ ẹrú kan máa wá darí àwa ọmọ ọba. Ẹrú tí ń jọba no, àwa ò fẹ́ rú ẹ̀ mọ́. Tó di Ifá tó fi tálákà jọba wọn lẹ́nu fá máa gbẹ. Àwa ọmọ nílùú ti dé, àsìkò ti tó báyìí báyìí báyìí, àsìkò ti tó, àti dúró tán. No more Nigeria. Kélé tí máa gbọ́, kó máa sọ fẹ́ni tí ò létí, onílé máa gbọ́, kó máa sọ fún àwọn tó wà lóko. Bó ti jẹ́ nìyẹn o, àti wà lákọ, àsìkò dẹ̀ ti tó la fẹ́ gbalẹ̀ bàbá wa, no going back. Fún gbogbo àǹfààní àwọn, torí mo rí i pé àwọn kan doubt, wọ́n ṣe èméjì, wọ́n sọ pé à ṣé Yorùbá Nation ṣó máa work ṣá, ṣé declaration ṣó máa wáyé báyìí? Ẹ gbàgbé o, ó ti wáyé o, oníkálukú lọ dira, everybody múra. Mi ò lè sọ pé jọ báyìí,
Ṣùgbọ́n nǹkan tí mo lè sọ, àǹfààní tó ń fún mi kí n sọ fún yín pé ọdún yìí ni kì í ṣọdún tó ń bọ̀. Ọdún tó ń bọ̀, ọdún yìí ni kì í ṣọdún tó ń bọ̀. Àríra Yorùbá Nation, àsíá wa ó máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Yorùbá Nation! Yorùbá Nation! Ogun adúláwọ̀!
Koiki Media bringing the world closer to your doorstep. Tí a bá ti wọ ìgboro Ìta Ògbólú, a máa fi ọ̀rọ̀ wá àwọn ọmọ ìlú Ìta Ògbólú, kí ni àǹfààní tí àwọn rí jẹ ní ìlú Nàìjíríà. Wọ́n á dẹ̀ máa fi tó gbogbo wa ní etí àǹfààní tí wọ́n rí jẹ. Ẹ ṣé gan ni. Òun gẹ́gẹ́ bí a ti sọ wípé Koiki Media a wà fún yín ní ìgbàkúgbà, wípé ohun gbogbo bó bá ṣe ń lọ, a ó máa mú wá sí ojú ìwòran yín. Ẹ dẹ̀ ṣé gan tí ẹ dẹ̀ kú kalẹ̀ láti máa wò wá, láti máa gbọ́ wa. Ìlú Ìta Ògbólú náà la wà ní ìpínlẹ̀ Ondo. Koiki Media bringing the world closer to your doorstep. Bẹ́ẹ̀ lè gbé dání ni. Ó yẹ yọ bá bàtí ìgbà. Abẹ́ ẹ̀ mú kókì. Ó yá, òòṣà, òòṣà, òòṣà. Yorùbá Nation no going back.
Wọ́n dá wọn bá yẹn lójú tó yẹ kó lọ bá wa akọ, ó lọ jókòó sínú góòlù.
Ọlọ́fẹ́ kúkú yà rí.
Ọlọ́ yọ wọ́n kà ó kúlẹ̀ tí wọ́n kà fi nìyẹn kan mi. Wọ́n mọ ẹ àṣà fẹ́ fọkúta mọ́ ni. Èmi mọ́tò tó fi pawó ni. Jẹ́ wọ́n bá wa ṣe rálì tán. Wàá gbọ́ṣẹ́ o. Ó ti yé, ó ti yé mi.
Ta ló ní fóònù yẹn? Ta ló ní fóònù yẹn?
Fóònù ààrẹ mọ́ ni o.
Àwọn security ta ní. Jẹ́ ká wá àwọn
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tó ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí
Koiki Media bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ohun tí a ti sọ fún yín, tí a dẹ̀ ti
Tó bá wáyé bẹ́ẹ̀,
tí a ti ṣe ìlérí fún yín wípé tí a bá ti ń wọ ìgboro Ìta Ògbólú, wípé a máa fi ọ̀rọ̀ méjì mẹ́ta wá àwọn ọmọ Ìta Ògbólú ní ẹnu. Lára àwọn ọmọ Ìta Ògbólú kan náà ni tí wọ́n wà níwájú yín láti bá tábẹ́ fi ọ̀rọ̀ wá wọn ní ẹnu wò. Ẹ ká sọ bàbá mi, ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín? Ẹni ẹ jọ̀ọ́, ẹ bá gbóhùn sókè díẹ̀, ẹ jọ̀ọ́. Olóòtú Fẹ́mi. Ẹ jọ̀ọ́, ṣé ọmọ bíbí ìlú yìí ni yín?
Mo jẹ́ ìṣọmọ bíbí ìlú Ìbọ̀tọ̀, ọmọ Ondo State náà ní ọmọ bíbí Ifọ̀ ni.
Ok, ọmọ Ondo State ni yín, àmọ́ ìlú yìí ni ẹ̀ ń gbé. Ẹ jọ̀ọ́ sà, kí ni, ẹ má bínú sà, ẹnu mi àgò.